Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ah, ẹ̀yin èèyàn mi, ẹ kú déédé àsìkò yìí. Ní déédé àsìkò yòówù tó bá jẹ́ ní ibi tí ẹ̀yin ń gbé ní ọ̀dọ̀ yín ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí wa wípé àjíǹde ara ó máa jẹ́ fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá, tán bá pè wá ní abìfún ràìràì, ẹ jẹ́ ká pà fún ọ̀hún mọ́ o. Ogun ti pọ̀ o. Ogun tá à ń jà lọ́wọ́lọ́wọ́ lẹ́ẹ̀kan náà ó ti pọ̀ o. Yorùbá dẹ̀ sọ pé bí ọmọ àlè ibì kan ò bá tí ì dàgbà, bí ilé kan bá ń tò, bágboolé bá ń tò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà, bí Yorùbá ṣe sọ nìyẹn. Ṣe rí gbogbo ohun tí ò yẹ ká kó mọ́ra la máa ń kó mọ́ra. Àwa fẹ́ máa ń ṣe bí ẹni pa á dáa jù. Wọ́n á jẹ́ pé dídá yẹn náà, dídá ni wọ́n fi ń san fún wa ní ibà dáa. Àìdá la ń fi gbà ọdún wa ń fi ń gbà lọ́wọ́ ara wa náà o. Torí tí n bá sọ pé ẹ má sọ pé Yorùbá ò dá, ẹ má sọ pé Yorùbá ò dá, nǹkan tí mo ń tọ́ àdá sọ fún wa ni pé bí Yorùbá tí ò dá sí wa, bẹ́ẹ̀ ni Yorùbá tó dá sí wa. Haúsá tí ò dá sí wa, bẹ́ẹ̀ ni Haúsá tó dá sí wa. Bẹ́ẹ̀ Ìgbò tí ò dá sí wa, bẹ́ẹ̀ ni Ìgbò tó dá sí wa. Bí àwọn Fúlàní gan tá a ní wọ́n ya wèrè báwọn tí ò dá sí wa, bẹ́ẹ̀ náà làwọn tó dá wà. Àwọn tí wọn ò dá nínú Fúlàní, àwọn tó dá nínú Fúlàní, bí àwọn Fúlàní yẹn ṣe gbogbo aburú tí àwọn Fúlàní yẹn ń ṣe fún àwọn ẹ̀yà yòókù, wọ́n ń ṣe fáwọn náà. Torí mo bá wọn pẹ́ lé Haúsá díẹ̀. Ṣé wàá rí àìwá fura kọ́lọ́hún Lédùmarè kó má jẹ́ kókó bá wa o. Àìfura kó má kó bá wa o. Mo ti ń sọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ ti pẹ́ pé bàbá Ọbásanjọ́ ò kì í sara wa o. A rí inú àwọn Yorùbá kan gbà náà tán mú mi bú pé mò ń bà wọ́n jẹ́ ni. Ráà, báwo ni ṣe máa sọ pé Ọbásanjọ́ yìí sára wa? Báwo ni ṣe máa ṣe kínní? Báwo ni ṣe máa ṣe kínní? Ṣẹ́gun, mo máa ń sọ pé ọ̀rọ̀ tó bá kọjú sẹ́nìkan yìí ni ó kọ sẹ́lòmíì, tó bá kọ tí kálukú ni ó dẹ̀ rí. Ọ̀rọ̀ kan tí mo gbọ́ tí bàbá àwọn Ọbásanjọ́ tó sọ lọ́tẹ̀, ó yà mí lẹ́nu. Ṣùgbọ́n àwọn Yorùbá sọ pé n tó bá jọ òun la fi wé òun. Tí a bá ń rí àwọn nǹkan tí ò dáa tá a bá ń sọ, tá a rí àwọn nǹkan tó dáa tá a ń sọ, ńlá fi ní kú sójú kan náà bí èéfín. Àárín ọ̀tá ni ọmọ Yorùbá wà. Ọ̀tọ̀ níbi tá a fojú sí. Ibi tá a fojú sí lóòótọ́ ni ìpalára ń wá láti bẹ̀. Ṣùgbọ́n àwọn tó tún súnmọ́ wa jù bẹ́ẹ̀ yẹn lọ, ìpalára táwọn ń ṣe fún wa ó ju tibẹ̀ yẹn lọ. Torí àwọn ìpalára kan wà tó máa gba owó, ìpalára kan wà tó máa gbẹ̀mí. Ẹni tí ó bá dẹ̀ ti fi ẹ̀mí rẹ̀ ṣòfò tàbí ẹni tó bá ti fẹ̀mí ẹ̀ ṣòfò lórí nǹkan kan, ẹni yẹn ò tún lè wúlò mọ́. Bí èèyàn bá sọwọ́ nù lénìí, ó tún lè fọ̀la lówó tẹ̀mí rẹ̀ bá sì wà. Tẹ̀mí ẹ̀ bá wà, ó sì lè fọ̀la lówó. So plan tí ó ń lọ ní orí wa ní ilẹ̀ Yorùbá ó ń dẹ́rù bà mí o. Mo dẹ̀ ń sọ fáwọn èèyàn.
Tí mo gbọ́ tí bàbá Ọbásanjọ́ tún sọ lélẹ̀, wọ́n ní some of the content of my book about Atiku may have been misconstrued, says Ọbásanjọ́. Ṣe mọ̀ pé àsìkò election tó ti súnmọ́? Ṣe lè mọ̀ pé ọmọ rẹ̀ Òbí tó mú gbé dání, tó gbé káàkiri, ó ti fi papọ̀ pẹ̀lú àwọn Àtíkù? Mo lè jẹ́ pé gbogbo àná la mọ̀ pé kò possible. Kàkà tí kìnìún fi ṣe akápò ẹkùn, ọlọ́dẹ ọmọ sọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ní. Gbogbo yín náà lẹ ti gbọ́ ohun tó ń fà lọ́wọ́ láàrin ara wọn ń sìn nínú ẹgbẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ yẹn. Gbogbo yín lẹ ti gbọ́ ohun tí Àtíkù ń fẹnu ara rẹ̀ sọ pé kí wọ́n jẹ́ káwọn ṣe primary, because òun ti kó owó làágùn wa jọ sínú àpò ìṣúná owó tiẹ̀ tó ready láti fi ra conscience. Wàláì, conscience 1,000 one jọ ìdìbò, ₦1,000. Kò sí nǹkan kan tí 1,000 ẹ bẹ́ẹ̀ ra àgbàdo tí wọ́n ń ta, tí wọ́n ń yan nígboro ń sìn ní 1,000, ẹ lè mọ̀ pé ẹja àgbàdo ká tó wá ní òun ó fi jẹun, ká tó wá ní èèyàn ó fi jẹun ojúmọ́, ká tó wá ní nǹkan tí ó kọ̀ fún odidi ọdún 4 tí wọ́n fi parí ìjọba nìyẹn. Ṣùgbọ́n bá ń wí, àwọn kan ò ní gbọ́. So wọ́n ní former President Olusegun Obasanjo has clarified that some part of his writing about former Vice President Atiku Abubakar may have been misunderstood or taken out of context. Wọ́n fẹ́ máa bá wa dára sí nǹkan tán sọ ńgbà yẹn. Speaking in response to renewed public debate surrounding his past statement and public account, Obasanjo noted that while his book aimed to present a candid and factual reflection of his time in office, particularly his working relationship with Atiku, it was never intended to deliberately tarnish his former deputy image. It has come to my attention that, Obasanjo ló ń sọ̀rọ̀ yẹn o, it has come to my attention that certain aspects of my book have been misinterpreted, especially as they relate to Atiku Abubakar. Obasanjo said that my intention was to provide an honest account based on my perspective and experience, not to incite unnecessarily controversy. Obasanjo emphasized that political leadership is complex and that differences in opinion of strategy are natural in governance. He acknowledged Atiku contribution during their time in office and called for more focus on facts and context rather than relative quoting of sensationalism. Okay, sensationalism. The former president urged reader and commentator to engage with full content of his book to gain a balanced understanding of the issues discussed rather than relying on expert that may distort the broader message. This statement came amid ongoing political conversation where past relationship between key figures continue to influence the public perception and political narrative. Ẹ̀yin èèyàn mi, ńṣe ni bàbá Ọbásanjọ́ máa ń rò pé àwọn fẹ́ tọ́ pẹ̀lú ọpọlọ wa. Ṣe mọ̀ pé a máa sọ̀rọ̀ níbẹ̀ náà lọ lọ́jọ́ wọ́n máa ń believe pé àwọn fẹ́ tọ́ pẹ̀lú ọpọlọ wa. Ìwé tẹ́ ẹ ṣe jáde, Ilẹ̀ tó ń dọ́gbọ́n yí fún wa yẹn pé nǹkan tẹ́ mí kọ́ yìí, nǹkan tẹ́ mí, àwọn nǹkan tí Ọbásanjọ́ ti fẹnu ara rẹ̀ sọ ń kọ́. Ṣé ìtẹ́ tó fẹnu ara yín sọ yẹn náà, ṣé ẹ̀tàn kò jẹ ni? Àbí eléyìí gbogbo ayé kọ́ lórí ńgbà yẹn, ẹ̀tàn ní kinní kan ni wọ́n ẹ̀tàn ní wọ́n ṣe kinní, wọ́n micro kinní kan ni. Ṣé yẹn lẹ́tàn sọ lórí eléyìí? Ẹlẹ́sìn kẹgbọ́n tí Ọbásanjọ́ sọ ọ̀kan, mo máa play tó mẹ́ta àbí mẹ́rin, but ẹgbọ́n eléyìí, ẹni tó sọ ń sìn pé kì í ṣe pé òun fi ń bú Àtíkù, nítorí pé wọ́n ń wá èrò jọ ń sìn yín lórí pé wọ́n fẹ́ lé Yorùbá tó wà lórí ẹ̀kọ́. Mi ò campaign fàṣíwájú, mo ń sọ̀rọ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Aṣíwájú kọ́ ni mo ń campaign fún. Àfi tí ìwọ tó o bá lè sọ fún mi wípé nínú àwọn tí ń bọ̀ yẹn, èyí tó lágbájá báyìí nífẹ̀ẹ́ Yorùbá nù wọn, nínú àwọn tó ń kóra wọn jọ yẹn, ìwọ tó bá lè sọ yẹn fún mi o, ó ṣeé ṣe kó rí mi confused pé mo ń ṣe mistake ni, or kí n wà convinced ní má dìbò pé mo ń ṣe mistake. Now, ẹ kọ́kọ́ gbọ́ kan nínú àwọn tó sọ.
I say what I know. I've been called names because of my position on Alhaji Atiku Abubakar, the Waziri of Adamawa, my former vice president. Those things that I have said, as far as my knowledge of Atiku is concerned, I stand firmly by them because they are, to the best of my knowledge, very true.
Tó bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn mi, ìyẹn láti gbọ́ yẹn. Ẹnu ẹ̀ ló fi confirm yẹn, ẹ̀yin náà dẹ̀ rí pé ẹnu ẹ̀ ló fi confirm yẹn o. Ẹ wo ohun tí wọ́n ń padà bá wa sọ. Kí n tó sọ̀rọ̀ tí màá sọ lórí wọn, ẹ jẹ́ kí n tó wá òmíì kan kí n tó fi hàn yín. Ẹ tó bá mi gbọ́ àwọn nǹkan tó ń jáde lẹ́nu Ọbásanjọ́ ni o. Ẹ tó bá mi gbọ́ ilé.
He got a letter from America in June 2006 listing a number of people to be investigated. Atiku was one of them. Atiku was one of them. That letter went straight to EFCC. It was just shown to me because they will not be able to investigate my number two without my saying, "Okay, if we get this letter from America, so be it." And I could not, in good conscience, ask my number two to be investigated. But the Americans wrote and asked, among others, that he should be investigated, and that we cannot rule out. So no, at that
Ẹ tún gbọ́ yẹn. Ṣé mi mo tó sọ yẹn àbọ̀ Ọbásanjọ́? Àbí ẹ sáà ń kúkú rí ẹ kúkú ní pẹ́nu ẹ̀ ló fi ń sọ jáde. Ẹ tún fún yín ní mi. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi nǹkan tí Àtíkù náà sọ kékeré kan, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi hàn yín náà kẹ́ ẹ gbọ́.
In 2003, the PDP took over all the southwestern states with the exception of Lagos. I stood between Obasanjo and himself. I said, "No, you can't take over Lagos. Leave it." And he left it. So who is indebted to the other? Is it me or Bola Ahmed Tinubu? But there are other things which I will not want to go into. But I vehemently deny that either I stabbed him at the back not do him.
I stabbed him at I stabbed him at the back or not. So ṣe ẹ gbọ́ nǹkan tó ok, kẹ́ ẹ lè mọ irú èèyàn tí Ọbásanjọ́ jẹ́ nìyẹn. Eléyìí sọ wípé nígbà tí wọ́n gba gbogbo South West pátápátá, Including Èkó ni. Òun ló ń sọ fún pé rárá, láéláé, ẹ má jà wọ́n gbé Èkó, ẹ já wọn fi Èkó lẹ̀, ẹ já wọn fi Èkó lẹ̀ fún wa. Ní ló fi jẹ́ pé Èkó nìkan ni wọ́n yọ̀ǹda. Síbẹ̀síbẹ̀ náà, ẹ dákun torí ìtọ́lọ́run, ẹ nawọ́ sí ibì kan tí Ọbásanjọ́ ṣe oore sí nílẹ̀ Yorùbá, ní state ẹyọ kan tó ṣoore sí. Ṣe mọ̀ pé as a result of pé deputy ẹ̀ ló force ẹ̀ tó fi gbà láti fi Èkó sílẹ̀ pé kí normal election take place níbẹ̀, ṣe mọ̀ wípé lẹ́yìn ìgbà yẹn náà ló decide pé òun ò ní sanwó oṣù fún àwọn chairman local government, nítorí wípé wọ́n yan development council láàrin àwọn state? Torí ẹ mọ̀ pé àti Lagos State àti Kano, 20 local government ni wọ́n ti jọ wà rí, 20 local government. Wọ́n Kano dẹ̀ ti wọ 37 local government nígbà tí Lagos sì remain 20 local government. Aṣíwájú wa pín, wọ́n pín, ó mú kí ìjọba súnmọ́ àwọn aráàlú, ó mú kí ìdàgbàsókè bá àwọn ibì kọ̀ọ̀kan, because ibi tí wọ́n yẹn chairman, tí wọ́n yan àwọn olóyè ẹgbẹ́ náà sí, àwọn náà ṣàfẹ́ ṣe nǹkan kan tí ààrẹ tọ́ka sí. Ọ̀rọ̀ Ọbásanjọ́ ni mò ń sọ fún yín lọ́wọ́ o. Now, ntí Àtìkú náà sọ ń pa ẹ̀ lẹ́gbọ́n yẹn o. Ẹ jẹ́ kí n tún lé nǹkan kan sí wa lórí ọ̀rọ̀ Ọbásanjọ́. Ẹ jẹ́ n lé nǹkan kan sí wa. Ẹ dákun, ẹ listen, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí dáadáa, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí dáadáa.
Never been president before.
But we've had Olusegun Obasanjo.
No. Olusegun Obasanjo is an Igbo man. Came from Anambra State. His father is an Igbo man.
Do you have evidence to this, sir?
My friend, it is he who should come out and say, "No, he's not an Igbo man." Everybody knows that it is not a hidden fact. His father became the Obi of Onitsha. So let's put that aside. Zik was also an Igbo man. The last president is an Igbo man. Three of the three presidents were from the south. They are Igbos. They are from the southeast.
Jonathan is South South.
Jonathan Azikiwe, the South South people be Azikiwe. There are Igbos in South South.
The Igbo speaking part of South South.
Yes. Yes, the Igbo. Whether it's South South or not, it's still Igbo.
Well, this is very controversial.
Look, it's still Igbo. That is a part. In our party, we had an agreement that if the president he did not have the slot, it becomes the turn of the South. You see, when you begin to make it tribal, like now it become Igbo's turn, it become Yoruba turn, then it's no more politics. People must be able to choose whoever they wanted. But because of this Muslim, Christian, and so many, Northwest has never been president before.
So bàbá wa, former senator Adéfúyì nìyẹn. Àwọn senator ń di former, late nìkan la lè pè wọ́n. Ọlọ́run dẹ̀ bàjẹ́ kẹ́mi bàbá yẹn ogun wọn tí ì late, wọ́n wà nílé ayé. Àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn. Now, tán bá ń sọ̀rọ̀ South in its entirety, àti ìfìgbà kankan, ọmọ Yorùbá ò tí ì fìgbà kankan dé ipò aṣíwájú yẹn rí. Number one yẹn. Ẹ rántí pé Zik ti ṣe ceremonial president rí. Lẹ́yìn tí Zik parí ceremonial president tiẹ̀, ẹni tá a tún lé tó tún wá láti South, òun náà tó ní kí ló kọ ẹ̀, Jonathan. South ló náà ti wá, ṣùgbọ́n side ìtọ̀dọ̀ wọn náà ni. Ó di méjì. Ọbásanjọ́ ti ṣe rí. Bàbá Ọbásanjọ́ lè gbọ́ bí tó ti wá yẹn. So automatically, àwa ò tí ì fìgbà kankan débẹ̀ rí. Bọ́ kí ló wá dé tó jẹ́ pé ìgbà tó eléyìí kọjá ọ̀rọ̀ àwọn wá Yorùbá Nation kọ́ ni mo ń sọ yìí o.
Ọ̀rọ̀ Yorùbá gangan gangan ni mo gbé dání yìí o, pé ó ṣe wá jẹ́ àsìkò tiwa ní gbogbo àwọn yẹn tó wá kórí papọ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ wá sọ wípé òkè o, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ ti ṣe ẹ̀kan, ẹ̀kejì tí wọ́n fẹ́ fi ilẹ̀ fún wa, ẹ jẹ́ kẹ́lòmí ò ṣe from south. Ṣèpá á sọ pé another thing ni ṣe gbogbo yẹn rẹ ti gbóhùn tí Àtíkù fẹnu ara rẹ̀ sọ wípé àwọn ń láti ṣe primary náà ni pẹ̀lú Òbí. Ẹ dákun, tí ayé fi la di ọ̀run, ṣé Òbí ó la ẹni yẹn ni? Gbogbo ohun tó kó ní ayé pátá ń bọ̀. Ẹ dákun, ẹ jẹ́ kí n tún pè àṣàkíyèsí látọ̀dọ̀ ẹnìkan tó yá. Ẹ mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ tó gbọ́ eléyìí nípa Àtíkù.
Ikot Abasi was the biggest in Africa in aluminium smelting. It cost federal government $3.5 billion to set up that ASCOM.
three point five billion dollars.
But what did Atiku do with it? Atiku sold it for $130 million.
Ẹ wo ìyàtọ̀ yẹn, ẹ wo gap.
I am telling you, I am quoting figures. In fact, there are facts, there are documents that say this. $130 million, something that cost federal government $3.5 billion.
Billion dollars.
The biggest in Africa. Assuming that ASCOM is still functioning, you know the number of jobs. I would have helped the Nigerian economy and the people of Akwa Ibom State.
So with
That was not the only one. That was not the only one. Delta Steel Company. It cost federal government $1.5 billion to set up that
$1.5 billion.
That steel company. But Atiku sold it for $30 million.
$30 million.
What about Osogbo Steel?
Are you very sure about this?
Steel rolling? I am quoting Osogbo Steel Rolling Mill. In fact, there's what they call National Union of Electricity Employees. They even accuse Atiku around June this year when Atiku talk about a three-point agenda. They say he's coming to continue what he started. He brought Nigeria into this situation that we found ourselves. Most of these assets, they were sold with the aims of revitalizing them and making them more functional. According to President Goodluck Ebele Jonathan in 2011, he described them as massive failure, the privatization policy. Obasanjo wrote a book. Obasanjo picked Atiku after Atiku won governorship election in Adamawa State. He was supposed to be sworn in as governor of Adamawa State.
Bẹ́ẹ̀ni.
But Obasanjo picked him to be his running mate and subsequently the vice president. Obasanjo wrote a book called My Watch. If you read My Watch, page 31, Obasanjo accused Atiku the resources Atiku stole from Nigeria can feed 300 million Nigeria for 400 years.
Page 31. Ẹ gbọ́.
Obasi was the biggest in Africa in aluminium.
Ṣé gbọ́? Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn? Mo rò pé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ wo, and that is the person we are now talking pé ó fẹ́ wá di, ó tún wá fẹ́ ṣe president lórílẹ̀‐èdè. Ẹni yìí ni ọba, àwọn yìí ni Ọbásanjọ́ ti sọ nípa wọn tó tún wá wá nǹkan láti fún máa fi polish ara wọn fún wa. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má rí eléyìí bí ẹni pé Sokoti fẹ́ ṣe politics. Mi ò lẹ́ni tó ń fún mi lówó ń di politics lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ọlọ́run dẹ̀ ń jẹ́ kí àtijẹ àtimu mi kó jẹ́ ìdẹ̀rùn. Àtijẹ àtimu mi, Ọlọ́run ò fi ní mí lára. Now, pẹ̀lú gbogbo eléyìí, àwọn kan wá kóra wọn jọ, àtún àwọn àtún aláwọ̀ wọn, wọ́n wá ń lo ẹ̀sìn láti divide wa nílẹ̀ Yorùbá. Wọ́n ń lo ẹ̀sìn. Gbogbo ń tá a ti jẹ́ tẹ́lẹ̀ àjẹmọ́, àwa mú ogun mẹ́ta, àwa fèsì ẹ̀ lẹ́ẹ̀kan. À ń ja ogun ọmọ Yorùbá sọmọ Yorùbá. Irú ẹ̀ ni ti bàbá wa láàfin tá a jà tán láìpẹ́ yìí. Irú ẹ̀ ni ti bàbá wa ní kíni níjẹ̀bú, bàbá Awùjalẹ̀ níjẹ̀bú, tó sì ń jà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwa ọmọ Yorùbá ń bára wa jà lọ́wọ́ nìyẹn. Ìjà yẹn wà ńlẹ̀. A tún wá ń ja ìjà pé a fẹ́ ní òmìnira nílẹ̀ Yorùbá.
Ìjà yẹn, àwọn kan ti ń bá wa jà torí pé Ọlọ́run ti fi ọ̀la hàn wọ́n. Àwọn kan sì wà lórí pé àmọ́ tá à ń sọ ni kò tọ́ ká sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run tí ó yọrù wa yìí ló jẹ́ pé constitution rádaràda tá à ń condemn lọ́wọ́lọ́wọ́ yìí kó support wípé a ní ẹ̀tọ́ sí opinion wa, a ní right láti sọ opinion wa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, irú wa yìí náà, ọgbà ẹ̀wọ̀n là bá wà, because tí àwọn aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọba sá lọ lọ́dún yẹn lọ́hùn, wọn á ti parí ilé ayé wọn, either sí ọgbà ẹ̀wọ̀n tàbí sí ìbọn. Now, ṣé rí ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́, mò ń pè ìran àwọn ọmọ Yorùbá padà o. Tá a bá gbọ́, yóò padà yí wa lọ́wọ́ o. Ẹ má, ẹ̀yin kankan, ẹ má pretend bí ẹni pé tó bá jẹ́ pé South lọ́wọ́, ẹ má pretend o, kò lè wá South, torí pé wọn ò ní fún ẹni tẹ́ ẹ̀ ń fọkàn sí yẹn tó lọ dára, tó lọ force ara ẹ̀ darapọ̀ mọ́ wọn, Obi, wọn ò ní fún ní ticket láéláé. Obi ò sì ní contest primary pẹ̀lú Àtíkù kó wọlé, torí ẹ mọye tí Àtíkù san fún àwọn èèyàn, fún delegate, ẹ mọye dollars tó san fún delegate níjọ́sí, ẹ mọye dollars tó san fún delegate ẹyọ kan. So níbo lòbí ti fẹ́ rí yẹn? So bí gbogbo wọn bá wá lè ṣe ń tán ṣe yẹn pẹ̀lú bọ́n ṣe lo ìjọba lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó, pẹ̀lú báwọn pásítọ̀ ṣe jíṣẹ́ èké tó, pẹ̀lú báwọn babaláwo ṣe jíṣẹ́ èké tó, pẹ̀lú báwọn afáà ṣe jíṣẹ́ èké tó, kì í ṣe gbogbo wọn ni mò ń sọ, some of them, bọ́n ṣe jíṣẹ́ èké tó, Ọlọ́run tó padà gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rẹ̀ pẹ̀lú ìnira tí wọ́n fi ní wá lórí owó wa tó máa lówó báǹkì, tíbi ó dẹ̀ ń pa àwọn èèyàn kú, táwọn èèyàn dẹ̀ ń kú sínú hospital, táwọn èèyàn lórí pé k'Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí ó má débẹ̀. Gbogbo bí wọ́n ṣe lo agbára yẹn tó, wọ́n padà fìdí rẹmi ni o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ sọ kinní kan fún yín lónìí tí mo fẹ́ kẹ́ ẹ lọ kọ́ lẹ̀, torí á padà jọ sọ lọ́la. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ó jẹ́ òpin pírẹsidẹ́ǹtì Nàìjíríà. A lè padà ní ceremonial president o, nígbà tí gbogbo wa bá ní autonomy wa ní region wa o, tí kálukú ti ní autonomy o, a lè padà wá ní ceremonial president irú ètí sì kì í jẹ́ ń jọyàn. Ṣùgbọ́n pé president tí ó so orílẹ̀-èdè yìí pọ̀ bọ́ ṣe ń so pọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ó jẹ́ last one, torí gbogbo wa ló ti sú, ó ti sú wa. We are tired, we are tired. Àwọn èèyàn kọ̀ọ̀kan tó bá súnmọ́ ṣe rí, mo tún máa ń sọ fún yín tipẹ́ pé àwọn olóṣèlú kọ̀ọ̀kan wà tán ṣe dáadáa, àwọn olóṣèlú kọ̀ọ̀kan wà tán ṣe dáadáa, ṣùgbọ́n nígbà tá a bá kó 50 sílẹ̀, tá a bá rí márùn-ún, ṣé ẹ̀ ní rìnà rí, ẹ̀ ní rìnà rí márùn-ún láàrin 50? Torí tán bá ní kí mo ti sọ̀rọ̀ àwọn kọ̀ọ̀kan rí, nítorí pé mo wà náà àwọn tó ń condemn àwọn olóṣèlú tí wọn bá ṣe ń tọ́ da. Mo ti condemn àwọn nǹkan míì tí aṣíwájú ṣe lẹ́nu ìgbà tán bẹ̀rẹ̀, àwọn nǹkan tó ń ṣe tó sì dáa, mo ti sọ. Tí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn olóṣèlú, ṣé bí Ọlámilékan Yáyì ti Ogun State yẹn, ṣé bó olóṣèlú ni? Àwa yìí ti mọ Ọlámilékan tipẹ́. Ọlámilékan dẹ̀ ní Èkó ló ti bẹ̀rẹ̀ career politics ẹ̀. Níṣẹ́ táwa fi rí nìyẹn, àwa gbé kó dáadáa, a sì mọ kí ló ṣe nígbà tó wà lẹ́kọ̀ọ́.
Ìgbà tó padà sílé yìí, tán bá ń sọ̀rọ̀ dividend of democracy, mi tí ì rí níbi kankan púpọ̀ bíi tí mò ń rí lọ́dọ̀ Yayi. Mi ò wá campaign fúnra Yayi. Èmi àti Yayi ti jọ sọ̀rọ̀ last nígbà tí wọ́n fẹ́ ṣe campaign àti padà sí State House of Assembly ní Lagos State tí wọ́n fi ṣe speaker yẹn, ẹni ní èmi pẹ̀lú wọn ti jọ sọ̀rọ̀ last. Ṣùgbọ́n Yorùbá sọ pé tọ́mọ ẹni bá dáa káwíyà ní fi ṣáyà. Ẹ wo àwọn èèyàn tí Ọlámilékan Yáyì ti sọdọ̀ lóríire. Ẹ mọ òkè èyí tó tiẹ̀ tó wá worst jù ni pé ńsìn ṣe mọ̀ pé ó sà ní constituency tiẹ̀ tó ti wá, ó ní kí náà ń porúkọ ẹ̀, kí náà ń pè àwọn district tiẹ̀ tó fall sí district tiẹ̀ ó ní. Ṣùgbọ́n ó nígbàgbọ́ pé Ògùn State lòun ti wá, kò wá dá district tiẹ̀ yẹn gangan ṣe lóore, ó wá tẹ̀bà tí gbogbo àwọn ọmọ Ògùn. Agbára ibi tí wọ́n ó kó tí wọ́n ó pín fún àwọn èèyàn, agbára ibì kankan ọ̀ka mọ́. Ó wá decide pé ok, ẹ já káwọn ọmọ lọ sí local government by local government. Ṣé báwọn ẹgbẹ́ rẹ̀ náà kan, ṣé báwọn kan ti wà nípò yẹn rí? Appropriation ló wà. Ṣé báwọn kan ti wà nípò yẹn rí? Àwọn kan ti wà nípò lórí ibẹ̀ gangan, kí ló ń pè wọ́n, tọ́jọ́gà wọn pátápátá ní house speaker. So àwọn kan ti wà nípò yẹn, kí ni wọ́n ṣe fúnra wọn? Kí ni wọ́n ṣe fáwọn mọ̀lẹ́bí wọn? So ẹ rí i pé by the time tá a bá di òmìnira ara wa tán, a rí àwọn kọ̀ọ̀kan nínú olóṣèlú tó jẹ́ wípé wọn ò gbà kí àdánwò burúkú ó wọ inú ọpọlọ àwọn. Mi ò sí nínú àwọn tí ó dìbò lógún.
It cost $3.5 billion to set up that ASCOM.
Mi ò sí nínú àwọn tí ó dìbò. Ẹ má bínú jàre. Ah, ah. Mi ò sí nínú àwọn tí ó ń gbé Èkó, mi ò sí lẹ́kọ̀ọ́, mi ò sí ní Ògùn, mi ò sí ní Màídúgùrí náà ní Bọ̀rọ̀nù tí mo fi ń sọ nípa nǹkan tí bọ̀bọ̀ gómìnà wọn yẹn ń gbé ṣe, kì í dẹ̀ sọmọ ìyá tèmi. Agbájé lówó aráàlú ilẹ̀ lóògùn fáǹfààní ará àdúgbò wọn ni, àwọn àti èlò ń ṣe lóore. Ṣùgbọ́n inú èmi máa ń dùn fún ẹni tí kò bá jẹ́ aládàáni kan jẹ, tó nígbàgbọ́ wípé tóun bá jẹ, tóun bá yó, òun gbọ́dọ̀ fún ẹnikẹ́ni jẹ lẹ́ni tí ebi bá ń pa. So ẹ̀yin Ògùn, ẹ̀yin èèyàn mi, èmi ò sí nínú ẹni tó ń gbógun pé wọn ò ní dìbò wọn nítorí mi ì níbọn tí mo fẹ́ fi bá olóṣèlú jà pé ẹni dé ẹni dìbò. Bí mi ò dẹ̀ ṣe níbọn yẹn, ó túmọ̀ sí pé mi ò lágbára àti lè dá election wọn dúró. Election ló tó ń súnmọ́ yìí, bá a ṣe pariwo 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 jọ́ sí ẹ̀, wọ́n ṣe election wọn. But n tèmi wà after ni pé ọ̀rọ̀ ọ̀túnú tá a máa bá àwọn èèyàn sọ, tá a jẹ́ káwọn èèyàn ó rí i pé ìlọsíwájú tó wà lórí ká dá dúró, ká ní òmìnira, ó ju times 10 táwọn olóṣèlú tán ń jẹ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ sì ń jẹ lọ. Tí wọ́n máa rí nígbà yẹn, ó máa tó times 10 tí wọ́n rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Kì í ṣe ìbú, kì í ṣe jà, àníìdí àti bára wa jà. So mo mọ̀ pé àwọn èèyàn kan sìn àwọn onírònú ẹ̀fọn. Soko ti gbowó lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ti gbowó lọ́wọ́ Yáyì. Mi ì gbowó lọ́wọ́ ẹnì kankan o. Tí n bá ká ní mo ti gba ₦1 lọ́wọ́ ẹnì kankan lórí ọ̀rọ̀ election tán fẹ́ ṣe yìí, gbogbo ohun tí bá jẹ́ ẹlẹ́dàá ọmọ Yorùbá kódà fún mi. Ṣùgbọ́n tèmi bá rí ipò dáa, máa sọ. Tó bá wù wọ́n tẹ̀ ní ká sọ.
Another thing ní ká ṣe àṣe o, àṣe o. Dèmi bá rí pé ó dáa, èmi ó sọ. N tí mo dẹ̀ gbé lọ́wọ́, Yorùbá ni. Èmi ò gbé nǹkan kan lọ́wọ́ ju Yorùbá lọ́wọ́. Mi ìgbà síwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ o. Mi gbé Yáyì tí mo ń pariwo náà lọ́wọ́ o. Ilẹ̀ Yorùbá lèmi gbé lọ́wọ́. Gbogbo tí ó bá sọ ilẹ̀ Yorùbá di dáadáa, ilẹ̀ mi wà after. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi, ẹ ṣe má jẹ́ ká ẹ ṣe jẹ́ kí n tí gbogbo wa máa panupọ̀ ń sìn ní ká máa sọ ọ̀rọ̀ dùnú, ká sì máa sọ ohun tá à ń fẹ́ yìí. Gbogbo ọ̀nà tá a bá mà pa a lè rìn tá a fi rí n tá à ń wá, láì jà, láì gbébọn, láì yàdá, gbogbo ọ̀nà yẹn, èmi ready láti tẹ̀lé anybody láti jọ tọ ọ̀nà yẹn. Ẹ má jẹ́ ká jẹ́ kí olóṣèlú tó dojú oró kọ àwọn èèyàn wa lọ́tẹ̀ yìí. Bẹ́ẹ̀ pariwo jù bẹ́ẹ̀ lọ pé wọ́n mọ̀ ṣe election, wọ́n ó ṣe ẹ̀ẹ́dẹ̀ lágbára àti stop ẹ̀. Táàbà wá lágbára àti stop ẹ̀, kí ló dé táwa òkúkú gbé ní tá a gbé dání, ká kúkú mú yẹn dání, ká máa sọ̀rọ̀ nípa yẹn, ká fi ẹni tó bá ń ṣe nǹkan míì sílẹ̀, kó ká sọ̀rọ̀ débi kan kọ́kàn kọ́lọ́ wọn bá wa kó sí àwọn náà ní mind láti tẹ̀lé wa. Bọ̀ àwọn ọlọ́pọ̀lọ́ ẹ̀fọn, ah, hey, so wọ́n ti yọ sí Sokoti, wọ́n ti ṣe kinní kan. Ọlọ́run ó dá ọ lẹ́jọ́ gẹ́gẹ́ bí èrò ọkàn. Ọlọ́run ó dá mi lẹ́jọ́ gẹ́gẹ́ bí èrò ọkàn mi. N tí n bá ṣe, tó bá ní mo ṣe, Ọlọ́run ó gbé ọ̀tá jáde tí ó parọ́ mọ́ ẹ̀. Tí n bá ṣe mọ̀ ńgbà kan náà bá ṣe máa ń pariwo nìyẹn, àwọn lọ́ba lọ́ba yẹ àwọn tí lọ gbowó l'Àbújá. Ìtẹ̀mí máa sọ ní pé òkè, èmi ò ní ká má bu ọba tó bá lọ gbowó l'Àbújá against wa. Ọba lè lọ gbowó l'Àbújá, kò sí ní tó burú bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ní tó gbowó lé lórí kò bú wa. Tọ́lá àwọn ọba tí wọ́n gbowó, wọ́n fọba Dìgbò, wọ́n fọba àwọn ọba Haúsá, àwọn ọba Fúlàní, wọ́n fún wọn. So kí ni tiwa ò sí gbọ́dọ̀ lọ? Ẹ wo ọdún tá a ti ń bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ wo ọdún tó ti kúrò lórí ìjọba, tó ti kó gómìnà, tí ò sì ṣe mínísítà, tí ò ṣe nǹkan kan, kò ṣe mínísítà, kò ṣe nǹkan kan. Ó ti kúrò ní sẹ́nítọ̀ kó tó ṣe governor o. Látọdún tó ti wá kó governor yẹn, ẹ wo iye àwọn èèyàn tó ti jẹ president orílẹ̀-èdè. Ibo lẹ bú wọn dé? Ṣé òkè, ṣé àwọn yẹn, ṣé Aṣíwájú Bọ́lá Ahmed ní bá wọn tẹ̀wó ni tá a máa ní wọ́n jọ ń jẹ ni? Ìgbà tó kan òun, tó kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí náà, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ó fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ má jẹ́ abúyàn mọ́. N tá a fẹ́ ni ká sọ fún Aṣíwájú, torí ọmọ tiwa nìyẹn. Ẹ má jẹ́ kí ọ̀tẹ̀ àwọn ọmọ Yíbò, ẹ má jẹ́ kó tẹ̀ wá rì. Gbogbo ẹ̀yin tẹ́ ń talẹ̀, tẹ́ ń talé, ẹ ṣọ́ra yín, ọjọ́ iwájú yín kó má bàa bàjẹ́, kọjọ́ iwájú yín ó má bàa polúkúrúmuṣu. Ẹ ti rí ní tó ṣẹlẹ̀ ní Ghana o. Ẹ ti rí ní tó ṣẹlẹ̀ ní Ghana, ní tó ṣẹlẹ̀ ní Ghana yẹn, ṣe mọ̀ pé tẹ́ bá wò ó dáadáa, bàbá tèmi Olúbàdàn ló kọ́kọ́ yarí lórí ọ̀rọ̀ à ń jẹ Nze Ndigbo àbí nǹkan tán máa ń jẹ yẹn, tán fa yọ bí ẹyin yọ jìgá. Ṣe rántí pé tẹ́ bá rántí pé kí ló ń porúkọ ẹ̀, ẹ má bínú, tẹ́ bá rántí pé tẹ́ bá mi pa, tẹ́ bá rántí pé ní Àkúrẹ́, wọ́n ti di ṣe the same thing l'Ákúrẹ́, ṣùgbọ́n bọ́ egbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pàkan lọ̀kan rú. Ṣe mọ̀ pé bí gbogbo yín ṣe lajú lẹ́rìí tá a ti ń gbọ́ iye kí náà ń porúkọ ẹ̀, sẹ̀ríà court tí wọ́n ti dálẹ̀ nílẹ̀ Yorùbá, ibẹ̀ lèmi dẹ̀ ń gbé èyí dẹ̀ mọ̀, ibẹ̀ ni wọ́n ń gbé òun dẹ̀ mọ̀. Tí ẹ bá mọ iye sẹ̀ríà court tó ti wà ní ilẹ̀ Yorùbá báyìí lọ́wọ́lọ́wọ́, tán máa ń dá, tán ti ń dájọ́ nínú ẹ̀, tán máa ń dájọ́ nínú ẹ̀, Ẹ̀rù Ọlọ́run máa bà yín, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Now, ẹ̀sìn yìí, wọ́n sá ti fi gba gbogbo ọpọlọ tiwa tán pátá. Wọ́n ti fẹ̀sìn gba gbogbo ọpọlọ wa tán pátápátá pátápátá. Àní nǹkan kan tá à ń rò mọ́, àní nǹkan kan tá à ń rò mọ́. Ẹ̀yin èèyàn, oní tíátà ní àmì tíátà practitioner. Bí mo ṣe wá jẹ́ tíátà practitioner yẹn, àwọn ìjọba pẹ̀lú àwọn tó ń assist àwọn èèyàn láti pa àṣà àti warun ní Mẹ́kà, wọ́n sì ń pè wọ́n Mẹ́kà dì sí i. Wọn ò fìgbà kan mọ́ pa á. Tó tàn bá wá ṣaláì pa gbogbo ohun tó jẹ mọ́ àṣà tiwa, táwọn èèyàn bá fẹ́ bọ̀gún, wọn á bẹ́jà, wọ́n máa ń pa ewúrẹ́ bọ̀gún, wọ́n máa ń pa ẹdìẹ, wọ́n máa ń pa ìjàpá, pa oríṣiríṣi. But animal cruelty dàrú mọ́ wa lójú sìn. Ọmọ tí wa bí kátẹ̀ láwọn ọmọ tí wá dàgbà bá ẹ̀kọ́ wọn dàgbà sókè díẹ̀, wọ́n bá àwọn ọmọ tí wàá tún bí lẹ́yìn àwọn eléyìí, àṣà yóò ti parun tán pátápátá. Adẹ̀ ń pẹ̀lú parun. Gbogbo bí àwọn olóríire àfáà ti wà tó nílẹ̀ Yorùbá, gbogbo àwọn àfáà olóríire ti wà tó nílẹ̀ Yorùbá. Ah, ẹ Madiru Morikas ò ní parẹ́ máyé lára o, báyọ̀ ò ní parẹ́ máyé lára o. Ṣé ẹ mọ̀ pé mo ti bú wọn rí? Ṣùgbọ́n ara ọ̀tẹ̀ Yorùbá náà ni mo fi bú wọn, torí tí mo bú wọn lé lórí, wọ́n rọra kọ́ọ̀tì nǹkan yẹn ọwọ́ èyí tí wọ́n ṣe mọ̀ bí kéèyàn máa sọ̀rọ̀ bọ̀ ní tí mo sọ débì kan ló important sí nǹkan lórí important lórí nǹkan tí mo sọ. Wọ́n á dẹ̀ rọra gé ọwọ́ èyí tí ó jẹ́ bad one tán fẹ́ kó jáde lẹ́nu ẹ̀yẹn, wọ́n á dẹ̀ gé iwájú, wọ́n yọ dànù, ẹ̀yìn wọ́n yọ dànù. Mo fi bú bàbá yẹn. Bàbá yẹn béèrè lọ́wọ́ àwọn ẹ̀yin mùsùlùmí, bàbá yẹn béèrè lọ́wọ́ yín, ẹ dá wọn lóhùn. Bàbá yẹn sọ iye òòṣà tó ń wà ní Mẹ́kà. Bàbá yẹn sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí ẹ̀sìn níbi tí bàbá yẹn bá bàdé. Mo ti sọ last kíní mi tẹ́ wò tán yìí pé mi ò lè sọ pé òun ní number one, ṣùgbọ́n mi ì lè tọ́ka ẹni tó jù lọ. Mo mọ̀ pé láàrin mẹ́ta àkọ́kọ́ bàbá yẹn wà mẹ́. So bó bá dẹ̀ ṣe wu Ọlọ́run ní í ṣe nǹkan, bó bá ṣe wu ọ, ó sọ wọ́n kárí ọlá bàbá ká tún rọ́lá ọmọ. Ó níbi tọ́lọ́run ń ṣerú ẹ̀ sí. So gbogbo wa gbọ́dọ̀ pawọ́pọ̀ láti gbé iṣẹ́ Ọlọ́run lárugẹ lórí ọ̀rọ̀ ẹnìyẹn, torí ó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn àfáà àmì Ọlọ́run kankan bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn àfáà tí wọ́n bá ti ń sọ òtítọ́ ọ̀rọ̀, tí wọ́n ń fà wá yọ kúrò nínú gbèkùn ayé tá a wà yìí, màá máa support wọn, màá máa fi ọ̀rọ̀ tèmi gbé wọn lárugẹ, màá máa fi inú mi ṣàdúrà fún wọn. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà máa fi inú ṣàdúrà fún wọn. Ṣé rí tó ń bẹ ńlẹ̀ yìí, ogun mẹ́ta làwa Yorùbá fẹ́ jà pọ̀ o. Ẹ jẹ́ ká ṣọ́ra wa o. Ogun ẹ̀gẹ́ta yẹn, ogun tó le burúkú ni ogun ẹ̀sìn, ogun tó le burúkú ni o. Wọ́n dẹ̀ introduce ẹ̀ sáàrin wa. Èmi ò dẹ̀ ìgbọ́njú mọ gbogbo ohun tí mò ń rí lónìí o, mi ò gbọ́njú mọ́ o. Táwọn ọ̀rẹ́ wa bá ń ṣe égún, àwa ọmọ kéékèèké lákọ̀ọ́kọ́ lọ jàkàrà ńbẹ̀ láàárọ̀, akọ̀ lọ jàkàrà àti ẹni tó jẹ́ Christian àti ẹni tó jẹ́ Mùsùlùmí, bá a ṣe ń ṣe nìyẹn. Mi ò mọ ìgbà tó wá di tó gbogbo ẹ̀ wá di bó ṣe dà yìí. Tá a bá ṣọ́ra, àwọn ọmọ Yorùbá, Ọlọ́run Lédùmarè kò ní jẹ́ ká fi ìka àbámọ̀ bọnu. Mi ní sọ jù báyìí lọ lórí eléyìí. Another episode míì náà ó tún wáyé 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 wáyé, because èmi ò ní jáwọ́ ọtí ìgbà tẹ́ bá gba nǹkan tí ọ̀nà tí Yorùbá ò fi ní dẹni yẹpẹrẹ. So ẹ̀yin yẹn mi, mo kí gbogbo wa pé pẹ̀lú ògo Ọlọ́run, ayọ̀ àti àlàáfíà látọ̀ fi pàdé lẹ́yìn eléyìí. Ẹ ṣé gan.